Ọlọ́run tí wàá gbé kínní ẹ̀ ti dà mẹ́mí ànábì.
Sallallahu alayhi wa sallam.
Ikú Amúsà ti dùn ún. Ọlọ́run wá ní.
Wa in aqabtum.
Tó bá fẹ́ gbẹ̀san Amúsà yìí gbé ọmọ gbẹ̀san o.
Fa'aqibu bimithli ma uqibtum bihi.
Àmọ́ má tayọ àlà nínú ẹ̀san o. Dèdè tí wọ́n gbà lọ́wọ́ rẹ ní kó gbà, ọ̀kan wọn pa, ọ̀kan náà ní kó pa padà.
Wala in sabartum.
Ọlọ́run kọ́kọ́ fìyàn pìtì rẹ̀ ipe kò bá wí. Ó sì sọ pé Ọlọ́run pé tó séyàn ní tó tóbi ni òòyà olólùfẹ́ ni. Ọlọ́run kọ́kọ́ fìyàn pìtì rẹ̀ ńgbọ́dọ̀ pìtì rẹ̀ tó náà wá ní.
Wala in sabartum.
Tó bá sì wá lè ṣe sùúrù tó tiẹ̀ pẹ́ ní kankan.
Lahuwa khairun lis-sabirina.
Ọlọ́run ní sùúrù sì dé afẹ́ni tó bá ṣe é.
Wasbir.
Ọlọ́run lè tìmọ̀ tẹ̀ fi ọ ṣe lọ ṣe sùúrù ànábì.
Wasbir.
Ọlọ́run ní ṣe sùúrù.
Wa ma sabruka illa billah.
Sùúrù tí wọ́n fi ó ṣe Fèmí Ọlọ́run ní kì í ṣe pé kó amúṣó dùn ọ́.
Wala tahzan alayhim.
Ọlọ́run ní má banújẹ́ lè tó amúṣà tó kú ni.
Wala taku fi daykin mimma yamkurun.
Tọ́lọ́ sọ fún ànábì wọn ní sọ fún bàbá wa Amsa àti bàbá wa Mustapha. Ọlọ́run nílẹ̀ ànábì Amsa ti kú olùfẹ́ rẹ ni a máa ti ń sọ fún ọ ní pé ẹ lọ ṣe sùúrù, ẹgbà fọlọ́run tẹ́ mara.
Wasbir. Wasbir.
Má mara fọlọ́run ọba.
Wasbir.
Rọ́jú tọ́lọ́ ń gbà lọ́wọ́ yìí tó tóbi jù.
Wasbir.
Faradà fọlọ́run ọba.
Wasbir.
Máràrò kàjù lérí ẹ̀.
Wasbir.
Márò wà rẹ̀ tọ́ dáa.
Wasbir.
Márò àṣírí rẹ̀ tí ń bò. Márò bó ṣe jásọ bóra fún ọ pé níbo ní tuntun irú rẹ̀ wá sí bí ní ṣe sùúrù fọlọ́run.
Wasbir. Wa ma sabruka illa billah.
Gbòòrò illa billah. Wá àti tọ́lọ́ ṣe fún ànábì náà Ọlọ́run ní sùúrù tí mo ní o ṣe ṣe Fèmí Ọlọ́run bá ní gbé mọ́ra torí mi.
Wala tahzan alayhim.
Má banújẹ́, má wò pé wọ́n yọ̀ mí. Àwọn èèyàn pọ̀ tán lẹ́yìn mi. Ọmọ wo eléyìí ni má wòjọ́ tẹ́ ẹ ti ń bá a bọ̀. Ó ní látàsán àlẹ́ yìí. Ọlọ́run ní má banújẹ́ o.
Wala taku fi daykin mimma yamkurun.
Ọlọ́run ní má jẹ́ mi yóò fún pínpín tọ̀ wá nílé kọ́ntínú mà. Má jẹ́ kókó di méjì. Òfò àwọn ọmọ yóò gbọ́dọ̀ di méjì. Òun ti lọ gbogbo ẹrù ó ti gbé sórí rẹ. Ìjọ tí wọn náà bá kó ń bẹ̀ ni wọ́n tó máa fáyà dọ́mọ òrukàn lọ mọ́kàn. Ọkàn lèèyàn mú ẹgbára lọ́lọ́wọ́ ọba kọ́ ọ máa ṣàdúrà kẹ́ ẹ máa ṣe sàárà. Ọlọ́run ní má jẹ́ mi yóò fún un pin. Bẹ́ẹ̀ ni bá ti fún un pin òní lè tẹ̀síwájú mọ́.
Inna Allaha ma'al ladhina ittaqaw wal ladhina hum muhsinun.
Ọlọ́run alladhina ó lè mi Ọlọ́run alladhina taqaw gbogbo ẹni tó bá bẹ̀rẹ̀ mi Ọlọ́run èmi ń bẹ pẹ̀lú ẹ.
Ma'al ladhina ittaqaw wal ladhina hum muhsinun.
Bẹ́ẹ̀ gbogbo ẹni tí bá ṣe dáadáa ọkàn mú wá ládẹ́wò ni.
Allah.
Ilé ayé Ọlọ́run ti ya fọ́tò ẹ̀ bíi mọ́tò ni. Kò mí ní pẹ́ni tó wọkọ̀ tó kọ́kọ́ wọkọ̀ ní ọkọ̀ bọ́lẹ̀. Irọ́ ìwọ lọ kọ́kọ́ wọ̀ òun sì ń bá bọ̀ látàgége kó lòdì gbé látòsòdì. Ẹnìkan sì wọlé lójú ẹlẹgbàá ń bẹ̀ o. Nígbà tó bá fi dé màsà ẹdú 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 yọ bọ́ọ̀lẹ̀ ni.
Allah.
Pásítọ̀ tiẹ̀ bá ti tó wá bọ́ọ̀lẹ̀ ni. Àwa pàdé láyé ni. Òǹkàlùkù wá lọ́tọ̀ọ̀tọ̀ ni. Ọmọdé ọkọ àtaya ẹ pàdé ni. Ẹ̀yin méjèèjì pàdé àwọn ọmọdé báyìí ni. Ta ni ọ̀kọ̀ọ̀kọ̀ lọ nu yín? Kò sẹ́ni ọmọ. Akàmà bẹ́ẹ̀ náà ni.
Allahu Akbar.
Básìkò kálukú bá ti tó yọ lọ. Yíya kólólùfẹ́ yáyàn kìí ṣe nǹkan tó yí sí. Yí fún ẹ̀mí ọgbẹ́ nínú ọkàn ni. Àmọ́ nítorí pé a kú, àlùkò ń bẹ̀ tí a mọ̀ pé ikú ń bẹ, ó ní al-istidad palẹ̀ má fúnkú.
Liyawmi rahil.
Má tẹ̀ra lẹ́ o. Bá a ṣe ń wáyé nǹkan lórí o. Àlùkìyámà gbóná jẹjẹjẹjẹjẹjẹjẹjẹ, ó gbóná gan. Nítorí gbogbo ń tà ń ṣe tọ́lá wọ̀ yẹ̀ wá lọ́wọ́ ẹ̀wò ibi tó ti dóde wá nù.
Allah.
Ẹ máa ṣe, ẹ bọ̀ wá bá mi. Ìwé yìí sì ti wà lẹ̀, fáìlì ti wà lẹ̀, o lè dọ́ọ̀jì kankan. Ayé ló ti lè dà nǹkan rúmọ́lọ̀ lọ́wọ́, o lè dá rúmọ́lọ̀ lọ́wọ́ tó bá dàbí kíá mọ́. Gbogbo ẹ̀ ni wọ́n ti kọ sínú ìwé rẹ̀. Torí ẹnì kọ̀ọ̀kan bó ti jòkó yìí, tí wọ́n jòkó, tèmi wà tèmi yìí, Ọlọ́run lẹ́nì kọ̀ọ̀kan yín ni mo ti lẹ kí ni.
Wa kulla insanin alzamnahu ta'irahu fi unuqihi.
Kó lànà ìsáàmì àdìsámìnà fún olùkù. Ọ̀nkálùkù ni wọ́n ti lẹ̀ mọ́ lọ́rùn.
Wa nukhriju lahu yawmal Qiyamah.
Nígbà tó ọwọ́ sẹ́ni tí wọ́n wá fún ọ ní kílẹ̀ ń pè é. Memory card àbí wọ́n á fi kọ́ Ọlọ́run báyìí. Bẹ́ẹ̀ ni Ọlọ́run ti fi kọ́ ẹnì kọ̀ọ̀kan wa lọ́rùn bá ti jòkó yìí. Tiẹ̀ wà lọ́rùn rẹ̀, tèmi náà wà lọ́rùn mi. Gbogbo ń tà wá ń ṣe níṣẹ́.
Èyí tẹ́nì kò sí ń bẹ̀ tí wọ́n rọ̀ pé yóò sí ń bẹ̀ wù. Èèyàn wà ń bẹ̀ wò kàn rí ni. Ọlọ́run níbi ẹsẹ̀ ìwọ́ pọ̀ tó, Ọlọ́run tẹ́ bá jẹ́ ẹyọ kan, ìwọ nìkan lọ dá wà. Ọlọ́run lè mọ̀ pé mi Ọlọ́run.
نجوى من ثلاثة إلا هو رابعهم.
Ọlọ́run wá pín ọjọ́ ẹyọ kan ni, ọjọ́ méjì ni, ọjọ́ mẹ́ta ni. Ọlọ́run níbẹ̀ bá ṣe lè kẹ́ ẹ wà.
ألم تر أن الله يعلم ما في السماوات وما في الأرض
Anata mọ̀ pé mi Ọlọ́run ọba mọ̀ ọmọ tí ń bẹ nínú sánmà àtilẹ̀.
ما يكون من نجوى ثلاثة إلا هو رابعهم
Ọlọ́run bẹ́ẹ̀ bá jẹ́ mẹ́ta, èmi Ọlọ́run lẹ́lẹ̀ kẹrin.
ولا خمسة إلا هو سادسهم
Tẹ́ ẹ bá jẹ́ márùn-ún lẹ pé tẹ́ ń ṣe màrán sùúrù, èmi Ọlọ́run ọba lẹ́nì karùn-ún yín.
ولا أدنى من ذلك
Èmi Ọlọ́run ọba lẹ́nì kẹfà yín tẹ́ bá jẹ́ márùn-ún.
ولا أدنى من ذلك
Ọlọ́run wá sọ̀rọ̀ mẹ́ta, Ọlọ́run sọ̀rọ̀ márùn-ún, kìí ṣe mẹ́ta àti márùn-ún ló ń ká pín sí. Adínà mi sàlíkà kọ̀dá pẹ̀lú ọ̀kan, tẹ́ bá jẹ́ ọ̀kan, ń jẹ́ kí mo jẹ́ méjì yín.
أدنى من ذلك
Tó bá kéré jù bẹ́ẹ̀ lọ, òǹkẹ́ ọ̀kan nu, Ọlọ́run mo wà pẹ̀lú yín.
ولا أكثر إلا هو معهم أينما كانوا
Lẹ́yìn márùn-ún yẹn mẹ́wàá wà, lẹ́yìn mẹ́fà méje wà, Ọlọ́run bẹ́ẹ̀ tó pọ̀ jù bẹ́ẹ̀ lọ, èmi Ọlọ́run wà pẹ̀lú yín. Kò sí bó ṣe wọ Ọlọ́run wà orí gbogbo tó ṣe yìí. Bó ṣe wá ń ṣe Ọlọ́run rẹ̀ máa kọ́ lẹ̀, ẹ máa kọ́ sínú tí ń bẹ lẹ́rù rẹ̀ wù. Tó bá di bí ọ̀gbẹ̀dẹ̀ àdìkíyàmà.
ونخرج له يوم القيامة كتابا يلقاه منشورا.
Oríṣi làwọn. Ọlọ́run ní ẹ yọ síta, yọ tí ń bẹ lọ́rùn ẹ jáde. Fúnra rẹ ní kó ọmọ wa ka tí ń bẹ nínú rẹ gbogbo tó gbé láyé.
اقرأ كتابك
Ikra, ikra, ikra kitabaka. Ìwọ náà ni wọ́n máa kàwé rẹ fúnra rẹ. Gbogbo tó fi ẹja ayé ṣe ń dáadáa, ọba ń bẹ. Èyí tó ṣe tí ọ̀dà, ọba ń bẹ. Tèèyàn tó ọba jẹ́, ọba ń bẹ. Ẹni tó jì lẹ́yìn ẹsẹ̀, ọba ń bẹ.
كتابك
Ẹni tó kóbá, ọba ń bẹ. Bẹ́ẹ̀ lẹni ó ṣeré fún.
اقرأ كتابك
Ọlọ́run lónìí wọ́n ní fúnra rẹ ni wọ́n máa kà á.
كفى بنفسك اليوم عليك حسيبا.
Ọlọ́run ní tó ọba ti bá bẹ̀ lónìí jẹ́ kó tó ọ.
من اهتدى فإنما يهتدي لنفسه
Ìtọ́ ọba ti bá nínú ìwé mi lónìí jẹ́ kó tó ọ. Istidad.
ليوم الرحيل.
Kéèyàn palẹ̀ mọ́ fọ́jọ́ tí ó kò láyé yín dé lógìgì ni o. Kìí sì báyẹn dámọ̀ràn.
يأتي بغتة.
Àkọọ́lẹ̀ ní pọ́rẹ̀ ló kú, àìmọ́ ẹni tí ọ̀rẹ́ tó kú. Ọba ti dásìkò yọkàn mú náà ní ṣe bó ń sùn yójúmọ́ lọ́lọ́run pa wá, nǹkan jí wa padà ni.
إن الله
Ọlọ́run ní ẹ wòye ni ọ́ ní èmi Ọlọ́run ọba yẹ́tọ̀ wá padà áfòsì àìnà mọ́tò wa.
يتوفى الأنفس حين موتها.
Bẹ́ẹ̀ bá ti sùn lálẹ́ wọn, Ọlọ́run mo ti parí.
الله يتوفى الأنفس حين موتها.
Ó lè mi Ọlọ́run. Ó ṣeun. Èmi Ọlọ́run ti pẹ́ nìkọ̀ọ̀kan yín tẹ́ bá ti sùn lálẹ́, gbogbo ohun tí ń ṣiṣẹ́ ò ní ṣiṣẹ́ mọ́, ọwọ́ ò ní ṣiṣẹ́ mọ́, imú ò ní ṣiṣẹ́ mọ́, ojú ò ní ṣiṣẹ́ mọ́, ẹnu ò ní ṣiṣẹ́ mọ́.
يتوفى الأنفس حين موتها
Ọlọ́run bàbá ti sùn ó ti kú.
والتي لم تمت في منامها.
Bàbá ti wá kú báwo, èyí Ọlọ́run bá fẹ́ kó jí ní òjì. Bómi bá ti sùn lọ́lọ́run ló tọ́ ẹ má lè jí ayé mọ́. Ẹgbẹ́ bẹ́ẹ̀. Èyí tó bá tí ó jí sáyé lọ́lọ́run wà ránṣẹ́ sí pé tí ọjọ́ tí ò tí ì tó, yójúmọ́ là ń kú.
فيمسك
Ọlọ́run sì yàn sọ fún wa pé ẹ máa palẹ̀ máa pé ikú ń bẹ o. Ẹni bá ti wá palẹ̀ máa pé ikú ń bẹ, èyí tó dáa jù fún ọ ni pé ṣiṣẹ́ rẹ. Jẹ́ kí iṣẹ́ rẹ ọ̀pọ̀ nu tó ṣe o.
Hayyakumullah.
Nítorí tó bá dé kò sáfìjáde mọ́ o. Ẹ dákun ẹ dúró dè mí. Nígbà tí plane fẹ́ lọ, ó ti gba boarding pass, ó jókòó títí títí, àwa wọnú plane, á ní dákun mo ti gbàgbé ẹrù mi, èyí ò dìgbà mi.
الله
Á take off ni. Bẹ́ẹ̀ ni tí kú yẹn bá ti dé,
والموت يأتي بغتة.
yọkà yọjà wá bọ̀ náà ni. Ìwọ́tọ̀ wàá mọ̀gbà tí ó dé, ọmọgbà tí kú fẹ́ dé náà. Wàlájà nísìnyí, ó lò 58 years bí tí mo rí náà kọ́lẹ̀. 58 years láyé ọ̀dọ́ ni.
Ọ̀dọ́ ni, ọ̀dọ́ ni, ọ̀dọ́ ni.
Ọ̀dọ́ ni 58 years, kí ló máa 58 years wọ́n aládìkẹ́ àmọ́.
Ń bẹ lẹ́nu sẹ́.
Ń bẹ̀rẹ̀ nu sẹ́, tó bá fẹ́ mọ bí kú ọ̀dọ́ ṣe rí, wọ́n náà lọ wo igi tẹ̀sán wà lórí rẹ̀ tó dúdú tí ọ̀pọ̀n lẹ́ òkò bá. Ó rí pé tó bá bọ́lẹ̀ yóò máa soje ní sunkúnnù.
Allahu Akbar.
Kódà bí èyí tó ti pọ́n tó ti rẹ̀, kódà bí wọn já iṣu rẹ̀ ní ọ̀ràrà jábọ́.
أيدهم الله.
Fún rẹ̀ ní ọ̀rọ̀ ara jábọ́ bẹ́ẹ̀ tí èyí tó lọ lógìgì, ẹni kú ní 60, gbogbo ó fi gbogbo ọjọ́ ayé ṣiṣẹ́ ni.
الله أكبر.
Kò tẹ́sì kankan tó fi lọ, ó fi gbogbo ọjọ́ ayé ó fi ṣe wàhálà. Àsìkò tí ó dàbí pọ́ fẹ́ máa wò pé òkè, mo fẹ́ máa rójú tu tí mo wáyé mi wá ṣe. Àwọn ọmọ bẹ̀rẹ̀ sí ní máa nàró, a máa pèsè àwọn ọmọ, èyí tí ó fún lọ́kọ, èyí tí ó fún tí ó gbéyàwó fún, èyí tí ó ṣe gbá, yóò á pèsè wọn, tí ó máa mánítọ̀ wọn, tí ó á pèsè wọn, tóun náà máa gbogbo iṣẹ́ rẹ̀ tó ṣe, wàhálà rẹ̀ tó ṣe, bísíǹsì rẹ̀ tó ṣe, tọ́nà ń bá ní orí díẹ̀ fi múlẹ̀. Àsìkò tẹ́lẹ̀ yẹn ọmọdé tó ní alhamdulilayi, yémi náà wàá jòkó kí n máa gbádùn ayé mi báyìí. Gbogbo àárín òun pẹ̀lú ọkọ rẹ̀ bí wọ́n ṣe ṣọ́gbù àsìkò tí wọ́n wà ní ìyàwó àsinmi, Ọlọ́run máa bọ̀.
الله.
La ilaha illallah.
Ó ti tó sóbi ọba adéhùn náà, ó ti tó.
لا إله إلا الله.
Ọ gbọ́dọ̀ wá palẹ̀ mọ́ torí ẹ̀mí nìkan nìkan tẹ́lẹ̀. Àfọ́ ọ̀jọ̀gbọ́n olórin òun ti sọ̀rìn àjò ẹ̀mí múnà àṣírí.
وابن عشر من السنين غلام.
Àṣírí ó ti sọ̀rìn àjò ẹ̀mí fún wa. Ọmọ ọdún 10 wọ́n lè máa pádọ̀ rẹ.
رفعت النزير الأقلام.
Kákìlà ọba ọlọ́mọ ọdún 10 wọ́n pádọ̀ rẹ pé kọ́mọ kankan ẹ sáfìlẹ̀ náà.
وابن 20
Bọ́ bá fọdún 10 kún tọdọ ọmọ ogún ọdún.
للسبا وتصابها.
Àwọn ní tínéjà náà sì ni ọ̀dọ́ sì wà lára ẹ̀ náà. Ó ní lẹ́sẹ̀ yẹ sí ní.
ليس يزني عن هواه ملام.
Tọ́ba wá ti dọmọ sàlàsí náà tọ́dọ̀ ọmọ ọgbọ̀n ọdún láyé.
وثلاثون قوة وشباب.
Tọ́ba ti dọmọ ọgbọ̀n ọdún láyé kù wátùn agbára ti dé.
وشباب.
Ọ̀dọ́ tán, ọ̀dọ́ rẹ ti tán.
وهيام ولوات وغرام.
Ọmọ ìdàndá ló kùnú ayé rẹ, ọ̀dọ́ rẹ ti lọ, ọ̀dọ́ ti tán o. Tọ́jú ọmọ ọgbọ̀n ọdún tó nígbà náà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ lọ́wọ́ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ àsìkò tá ànábì yìí sá lọ́nu. Ọdún 3 péré ló kù tó fi kú mbẹ́, ọ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
وإذا زاد بعد ذلك عشرا
Ó ní bọ́lá wa bọ̀ ṣé ọwọ́ afọdún 10 kún ọ̀dọ̀ ọmọ 40 years láyé.
فكمال وسدة وتمام.
Wọ́n kàmáàlì ó ní kò sí tó kù mọ́, ó ti tó, ó ti pé léèyàn.
وابن خمسين
Tó ọba nílẹ̀ wà fi kún tó ọ̀dọ̀ ọmọ 50 years láyé.
مر
Ìjọba alájà ń celebrate ọ̀dọ̀ ọmọ 50 years láyé.
عنه سباه
Wọ́n rọ̀ á lè hó.
سباه
Ọ̀dọ́ ẹ̀ ti lọ, ọ̀dọ́ ti lọ yẹnyá, ọlọ́jọ́ alẹ́ ti kanlẹ̀kùn látọmọ 50 years.
فيراه كأنه أعلى.
Gbogbo tó lò sẹ́yìn látọmọ ọdún 10, 30 ọdún, 30 ọdún, 40 years yóò wá dàbí àlá.
وابن 60 صيرته الليالي.
Ọlásìkò tálẹ́ dé lọ́lọ́ yìí, ìbúnú sì tí náà. Ó ń tọ́ bá fi ọmọ 60 years láyé sọ́yìn yàrá tí ó láyà yìí.
صيرته الليالي. صيرته الليالي
Alẹ́ ti ya fọ́tò ara ẹ̀ fọ́ ọ. Adáfà.
هدفا للمنون وهي سيام.
Ọmọ 60 years ní kú tí ń wọ ká ọwọ́ rẹ̀ ọ̀kàn tí bọ́ ni.
لا إله.
Tó bá ti di ọmọ 60 years, ó ní kú tí ń ta fàmọ́.
وابن 70
Yóò máa ta fàmọ́ ni. Tó bá ti dé stage yẹn, ó ń kálukú ọmọ gbé báàgì dání ní ògùn ló kún bẹ́ẹ̀.
الله.
Yóò rí nǹkan kan gbé dání.
هدفا للمنون.
Yóò gbá pàtẹ́sà dání, yóò gbé ṣúgà dání.
هدفا للمنون.
Bí yóò gbé ṣúgà dání, yóò gbé kọlọ́sọ̀rọ̀ dání.
هدفا للمنون.
Bí yóò gbé kọlọ́sọ̀rọ̀ dání, yóò gbá àwọn ẹ̀sẹ̀ dání, yóò gbé kankan dání tí ó máa nọ́ọ̀sì tó bá ti dọ̀mọ́ 60 years.
هدفا للمنون وهي سيام.
Àtẹ́fà ó ní kú ikú tájẹ̀tì ẹ̀. Ó ní ọ̀fà kú tí ń ta lójoojúmọ́, ìwọ ní wákà kọ̀ọ̀kà tí ìbọn ni o.
وابن 70
Ó ní tó bá fi mẹ́wàá kú tó ọ̀dọ́ ọmọ 70 years láyé.
لا تسألني عنه.
Ó ní má bí mi pọ̀ ọmọ 70 years.
وابن 70 ما عليه كلام.
Ọlọ́mọ 70 years kò tiẹ̀ sọ̀rọ̀ lérí ẹ̀, òun ti gba bọ́dì pàṣẹ, ìkà ń dúró de plane kó dé ni.
وإذا
Ó dúró de plane kó dé. Ó bá jẹ́ wọn 70 years, ó ló ń kí ó dúró.
ما عليه كلام
Ó ní kàkà nítorí tá ànábì wínú, ànábì láwọn àjọ mi, wọ́n máa sẹ̀mí láàrin 60 sí 70 years ni wọ́n máa sẹ̀mí.
بين 60 و70.
Èyí tó bá ṣèṣì tẹ̀síwájú, ó rà ánú gbà ní. Ó tó bá di ọmọ 70 years, má bí ọmọ 70 years, ọmọ 70 years ó ti lo tó tó.
وإذا
Sájà Ó ní tó bá rí mẹ́wàá kún tó bá dọ̀mọ 80 years láyé.
عشرا بلغ الغاية التي لا ترى
Ó ló ti débi tó rò kó dé láyé ò bàlágàlìgà ìyàtà láti làjọ.
التي لا ترام
Ó ti débi tó rò kó dé láyé.
وابن 90
Tó bá rí mẹ́wàá kún tó bá dọ̀mọ 90 years láyé.
عاش ما قد كفاه
Ó ti lo tó tó ọ bẹ́ẹ̀. Àásà máa kọjá fáwọn.
قد كفاه
Tó bá ti dègbà àlùmí bá ti wọlé òun náà ló bí wọn. Tó bá ní bàbá yóò ní hìn. Èmi ni wọ́ta ní mẹ́mórì ti lọ.
La ilaha illallah.
Ìwọ́ta ní wọ́tàrà tí wù wọ́n ṣàkóso hù.
وترته وساوس وسقام.
Mẹ́mórì ti lọ yóò lé mi láwa ọmọ ìwónú wa bàbá ẹ̀ wá máa
La ilaha illallah.
La ilaha
ó ní ọmọ 90 years tó kù tí ọmọ ṣe kò yé e mọ́. What's come? Àìsàn omi ò ní lọ, àlàáfíà sì ti lọ. Omi ò ní lọ, ohun ti lọ. Omi ò ní lọ, mẹ́mórì ti lọ. Toward 90 years, ó ń tọ́ bá rí mẹ́wàá kún.
وإذا زاد بعد ذلك عشرا
Bọ́ bá wá rí mẹ́wàá tó wá rí kún.
فهو حي كميت والسلام.
Ayùká máyìt, ó ló kú ni ọ́ o, nǹkan rìn ni.
kàmáyìí tí ayò kàmáyìí tí
Òkú ti bẹ láàrin alàyè ni ọ́, ayùká máyìt.
wàsàlámù
Wàsálàmù, ìwé wọ́n ti wéèfù sáyé kọ̀ọ̀kan tí ìlọ nítorí kò sí nǹkan kan tí ń jádùn ayé tó gbádùn mọ́.
kàmáyìí tí
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ràn fún kò lè jẹ́ mọ́, kò sẹ́yìn tí ì jẹ́ mọ́. Bẹ́ẹ̀ fún lásán yóò máa yẹ lọ́rùn rẹ̀ ni.
fàwọ̀ ayò.
Bómi wà lẹ́gbẹ̀ẹ́ kò dá màmá.
وهو حي كميت والسلام.
Ayùká máyìt. Ẹran tán nígbà ìmàlú ilé ayé pín sínú.
Allah.
La ilaha illallah.
Ayé jù bẹ́ẹ̀ náà lọ, ayé tó wà máyà kankan kankan nígbà tó ní kó bẹ́ẹ̀. Kò jù bẹ́ẹ̀ lọ, àdìgá máa retí rẹ.
Eh eh.
Iṣẹ́ rẹ ni kò fi já o. Sọ àrídìkú ṣe tó nǹkí tó sọ̀kalẹ̀, kí tó jukú lọ wá wà. Kí ló jukú lọ? Ìgbédìde.
Allah.
Tọ́lọ́ ó gbé àdìdẹ́ bá jọ́ gbé àkíyàmá. Tó a gbé abá ti kú wọn á lọ sinmi ní kìbádà.
ولو أنا إذا متنا تركنا
Ìsáàmì tìǹà torí kìnnà. Wọ́n tó bá jẹ́ àti pé a bá kú bí ẹ̀ ṣe kú, bí ẹ̀wà yìí ṣe kú yìí ní ìṣe pé Ọlọ́run ti ẹ̀ ṣeun, à kì í ṣeun. Torí kí náà tó akún ó yìn nùnú sàárè ni.
لكان الموت راحة كل حي.
Ìwọ́n àtàkùn wa. Ó ní kó ọ̀bá jẹ́ sinmi fún gbogbo wa, àmọ́ ìsáàmì tìǹà torí kìnnà.
ولو أنا إذا متنا بعثنا
Àfà ikú o, bùísìnà, bọ́bá ti kú, ìjọ tó le jù fókù, ìjọ àkọ́kọ́ tí ó fi hàn nílẹ̀ nù sàárè ni.
إذا متنا بعثنا ولو أنا
Farabalẹ̀. Ìjọ àkọ́kọ́ tó fẹ́ fi hàn lélẹ̀ nínú sàárè yóò wò pé mo lòún já sí. Nítorí gbogbo ẹ ṣe pẹ́sidẹ̀ wù, tẹ́ ẹ sunkún bíbá, tẹ́ ẹ ṣe gbogbo rẹ̀, ẹ̀ ń wẹ̀ kọ̀mọ́ bí ọ wà, ẹ wé lásọ, ẹ ṣe gbogbo ẹ̀. Ṣé ẹ bá gbé inú kòtò báyìí tẹ́ da ìpẹ̀ bó yóò jí.
Allah.
Ọlọ́run ẹ̀ mọ̀láka ẹ̀dì alọ́rọ̀ ibi ayò tí dénú yọ máa wù wọn lẹ́yọ kọ̀ọ̀kan.
Eh.
Àwọn ní Bọ́lájí Bọ́lájí kúrà kúrà yóò gbé kọ̀dá o,
Eh. La ilaha.
La ilaha illallah.
yóò ní kọ̀dá o. Tọ́ba tó ń tán á tún pé láre kọ́ á ní láre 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 kọ̀dá o.
Yọlá.
Bíọ́lá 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 tó ráà tó wà lérí ẹ̀mí ẹ̀ tó fi dákẹ́ nu
Allah.
kọ̀dá o. Yóò bá tó ẹ̀yẹ ọ̀gbọ́nù dádì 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 kọ̀dá o. Yóò tó wọ àwọn ẹ̀gbẹ́, yóò àwọn àbúrò ẹ̀ Gani Gani kọ̀dáhùn. Yóò wọ àwọn ọ̀rẹ́ tó láìkì jù, wọn ò ní dáhùn.
La ilaha illallah.
Yóò máa wá wà rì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  ara rẹ̀ ọmọ wa gbọ́n nínú sáré. Amàláìka máa dúró yìí,
Eh.
La ilaha illallah.
wọ́n máa dà béèrè bó.
Ọ̀rọ̀ búkà
Ṣe stand mara bùkà ta lọ́wọ́ ẹ
fàdínúkà
ẹ̀sìn rẹ kí lẹ́sìn rẹ tó bá kò láyé
وما قبلتك
níbo lọ dájú kọ
wàmà nàbí yúkì
ta lànàbì rẹ.
wọ́n ní àṣìhábùkì.
Àwọn wọlé àwọn ọmọ ìyá rẹ̀ gbà tó ń bẹ láyé bí wọ́n bá bí ọkí lọ́dà hùn
Allah.
yóò lè búté èrò ní èbúté èrò kọ́ o. Eré ìtàjẹ láyé nìyí wọn sórí gbogbo ń ta bísìtì láyé wọn Ìdógún, ìdọ̀gbọ̀n, ìkọ́lé, ìra mọ́tò, gbogbo ìta fi ẹ̀ta ìsì ara wa yẹn, wọ́n ra báàgì kan, lipsitọ́ ni, kinní kan ni, ilé kan ni, yẹ̀yẹ́ ni, ọkùnrin bọ́ dérú sàárè. Ètí wọ́n béèrè lọ́wọ́ rẹ̀ ń tọ́lọ̀ ń lọ láyé lọ sí ni tó torí ẹ̀ tẹ́ ọ. Igbá téèyàn àtàlìyànú yín, ìtorí nǹkan kan dá yín o.
وما خلقت الجن والإنس إلا ليعبدون.
Wọ́n ìlàlẹ̀ àbùdí. Torí Ọlọ́run torí ẹ̀sìn ni mo fi dá yín o. Ẹ̀sìn yín wọ́n Ọlọ́run ọba rẹ̀ ni wọ́n kọ́ béèrè lọ́wọ́ rẹ̀. Nígbà ọba dénú sàárè, ikú sì ní kankan ìtọ́ fi máa kú lójú oorun, ìtọ́ bá gbé sẹ́mi sùn lọ́mọ̀ọ́rán tó bá sùn.
Allah.
Nígbà wọn máa ń béèrè pé ta Ọlọ́run ọba rẹ̀ tó nílé bì ni, torí tí ń bẹ lẹ́mìí rẹ̀ nù, ibi ò bìlọ́ǹgì sí,
Ah. Ana biyuki.
ibi ò bìlọ́ǹgì sí, tọ́lọ́run ọ̀dàgbà nínú ọkàn rẹ̀.
La ilaha illallah.
Ọlọ́run yẹn ni kẹ́ fi sórí ẹ̀mí o, torí ọjọ́ béèrè ta lọ́lọ́run Ọlọ́run mi ní ànábì mi àná Muhammad ni, ibi tí ìdarí kọ Káàbà ni, àwọn ọmọ ìyá mi làwọn mùmí ní àárín wọn ni mo wà tí mo fi kú ò.
Ana biyuki. Makibulatuki. Man ikhwanuki.
Wọ́n wá béèrè irun rẹ̀, wọ́n béèrè àwẹ̀ rẹ̀, wọ́n béèrè sàká rẹ̀, wọ́n béèrè ájì rẹ̀. Ibi ẹ̀sìn nu tó bá pàṣẹ ibi ẹ̀sìn ọ̀ kú, báwo ló ṣe báwọn ẹ̀dọ́ Ọlọ́run ọba lò?
Allah.
Báwo ló ṣe ṣe pẹ̀lú àwọn ẹ̀dọ́ Ọlọ́run? Báwo ló ṣe máléjì wọn? Báwo ló ṣe ṣe pẹ̀lú ọkọ rẹ̀? Wọ́n bí wọ́n sì fáìlì fún àríwọ̀ pẹ̀lú ọkọ rẹ̀, báwo ló ṣe ṣe bẹ́ẹ̀? Bí wọ́n bá bí ọ, ibi báwo ló ṣe pẹ̀lú ọkọ rẹ̀? Ìwọ náà dájú ọmọ ẹ̀mí ara rẹ̀ pé sọ́mọ náà ni ọ ní àbọ̀mọ̀ àdìjẹ́ náà.
Allah.
Ní màláíkà tó béèrè.
Kí màláíkà tó béèrè, ọ yóò kú bí ọba ti ẹ̀kú pẹ́pẹ́pẹ́. Bí wọ́n bá bí ìwọ náà ọkùnrin pé báwo ló ṣe ṣe pẹ̀lú ìyàwó rẹ̀, dájú ara rẹ̀, wọ́n bí ọ, wọ́n wá bí ọ pẹ̀lú àwọn ará ilé rẹ̀, báwo ló ṣe ṣe pẹ̀lú wọn sí? Báwo ló ṣe ṣe pẹ̀lú ẹbí rẹ̀ sí? Lànàbì fi sọ yí pé tó wá dijọ́ gbẹ̀ndẹ̀ àríkíámà, ìjọ tí ń ṣe ìdánwò fún àwọn sàábà yí pé ta ni olòṣìjọ òun, ta ló lòṣì?
أتدرون من المفلس من أمتي؟
Olólòṣìjọ òun. Àwọn wá ń sọ fún ànábì wọn lólòṣìjọ rẹ̀ lẹ́ni tí ò ní kankan,
قالوا من لا درهم له ولا متاع.
ẹni tí ò ní kankan, àwọn kà kópa ẹni tí ò lówó ni ànábì lẹ̀ gbá o.
Al-muflisu min ummati
Olòṣìjọ òun lòun fẹ́ ṣàlàyé fún yín yìí. Ẹni tó déjọ́ gbẹ̀ndẹ̀ àríkíámà, ìrun pé, ìrun pé, àwẹ̀ pé, sàká pé, ájì pé, gbogbo ohun téèyàn ṣe ó ti pé, ó wá kó dọ́dọ̀ Ọlọ́run ọba, ó wá kù síbi ìwà.
bi salati wa siyami wa zakati.
ويأتي قد شتم هذا
Wọ́n wá ń tú sí ọwọ́ rẹ̀ wò, wọ́n ti rí pé kọ́dí sàtámà,
هذا
ó fẹnu fa eléyìí lọ́nà tí ọ̀dà, ó sàtámà rẹ̀, ó ba tiẹ̀ jẹ́,
وقصف هذا وأكل مال هذا
ó purọ́ mẹ́lẹ́yìí lọ́nà tí ọ̀tọ̀, owó ló ń bẹ lọ́rùn ẹ̀, oníta ní òbí mi.
Allah.
وسفك دم هذا
Ẹ̀jẹ̀ tí ọ̀tọ̀ dẹ̀jẹ̀ rẹ̀ lẹ̀ nítorí pé wọ́n ládéhùn lérí kankan, ẹwé sí ẹ̀.
وضرب هذا
Ó fìyà jẹ ẹni tí ọ̀lẹ́tọ̀ síyà, ó ṣe gbogbo ẹ̀ jákujàku láyé, ó wá dálì kìámà.
ويؤتى هذا من حسناته
Nígbà tó wá dálì kìámà, gbogbo ẹnì kọ̀ọ̀kan wá dúró.
Wa hadha min hasanatihi.
Ẹni tó gbowó rẹ̀ láyé ó dúró, ẹni ó purọ́ mọ́ ó dúró, ẹni ó fẹnu bà tiẹ̀ jẹ́ ó dúró, ẹni tó lù lọ́nà tí ọ̀dọ́ ó dúró, ẹni tó gbẹ̀mí ẹ̀ lógìgì ó dúró. Ó ń kálukú ọmọ aṣọ fọlọ́hún, òun ló pa mí o, òun ló kó bá mi o, òun ló purọ́ mọ́ mi o, òun ló bà tèmi jẹ́ o. Ìtọ́ akun bẹ́ẹ̀ ó lòkè kí lẹ fẹ́, wọ́n náà fẹ́ san. Ọlọ́run ní ẹmúrun rẹ̀,
ويؤتى من حسناته
ẹmúrun rẹ̀, ẹ fi san tẹ́lẹ̀ yìí, ẹ má wẹ̀ rẹ̀, ẹ fi san tẹ́lẹ̀ yìí, ẹ mú sàkà rẹ̀, ẹ fi san tẹ́lẹ̀ yìí, ẹ má yí rẹ̀, ẹ fi san tẹ́lẹ̀ yìí.
Hadha min hasanatihi. Wájì rẹ̀.
Ọlọ́run gbàtẹ́ fáìfánà tí àṣà
فإن فنيت حسناته قبل أن يقضى ما عليه
gbogbo dáadáa tó kó dárí kí á mọ̀ bá tán.
أقص من خطاياه
Ọwọ́ akúkú wọn ó di àìdá tí wọ́n rú tiẹ̀.
فتريت عليه ثم تري في النار
Yọ̀wá dọ̀mọ̀nà iṣẹ́ ọwọ́ rẹ̀ ló kó bá. Ọjọ́ kan yìí ni lágbọ́dọ̀ palẹ̀ mọ́ fún bí kú ṣe tó ní. Ìjọ tọ́lọ́run ó gbé òǹkálùkù wa dìde tí ó béèrè kí la gbáyé ṣe, yóò béèrè tàlájà o.
Wa tusi'alu ba'da kulli shay.
Àmọ́ bí bá ń béèrè ńjọ́ náà, Ọlọ́run ṣàánú àlájà lọ́nà méjì.
Yarakumullah.
Ẹ̀ka ẹnìkan ò ní kàkà kọ́ sọ pé ọmọ àdìjẹ́ náà lágbájá, Ọlọ́run nìkan ló nìyí.
Allah.
Ẹnìkan ò ní kápá kọ́ sọ yí pé foríjì ọ̀, àti foríjì ò sí lọ́wọ́ èèyàn, Ọlọ́run là foríjì wà, Ọlọ́run ní foríjì yàn. Ọ sọ ni pé Ọlọ́run ọba mi yááfì rẹ̀, àmọ́ pé màá foríjì ọ̀, àìwíkúwìí ni. Àmọ́ ìṣẹ̀lẹ̀ á máa fún yẹn lára.
Astaghfirullah.
Ọ̀rọ̀ nǹkan lọ́wọ́ ti gbẹ̀mí alájà kó tó dínú Ramadan. Àmọ́ wọn wá gbẹ̀mí ẹ̀ sínú oṣù tọ́lọ́hun ìbínú.
Allah.
Fúnra rẹ̀ Ọlọ́run ló sọ pé tí bá ti di àkọ́kọ́ Ramadan báyìí, kí á mú Ramadan lọ́la, Ọlọ́run lọ ya gbogbo ẹ̀yin màláíkà burúkú,
أولها الرحمة.
ẹ bá mi lọ so wọ́n kọ́, ẹ ti gbogbo lẹ̀kún lé náà,
Kirika.
ẹ sílẹ̀kùn àlìjánnà lẹ̀,
فتحت أبواب الجنة.
gbogbo lẹ̀kún náà tì í oṣù yìí èmi èé bínú, èyí máa fi kẹ́yàn ni.
غلقت أبواب النار.
Ọwọ́ apín sí mẹ́ta, mẹ́wàá àkọ́kọ́
أوله الرحمة.
kọ́ máa jẹ́ kẹfà àwọn àlùmọ̀ ànábì.
أوله ووسطه مغفرة.
Mẹ́wàá ẹlẹ́ẹ̀kejì kọ́ máa jẹ́ àforíjì fún wọn. Mẹ́wàá ẹlẹ́ẹ̀kẹta ẹfi túkú yàkó lọ́rùn kan dọ́mọ àlìjánnà.
وآخره عتق من النار. الجنة.
Ẹnu mẹ́wàá àkọ́kọ́ tó wá jẹ́ tìkẹ́ lọ́lọ́run wa ni mọ̀ bọ̀. Mẹ́wàá àkọ́kọ́ tọ́lọ̀ ló máa kẹ́yàn lọ́wọ́ ní Hafsa máa bọ̀ wá, èyí tó ṣe ń bẹ̀ wọ́n náà tó nínú oṣù tí foríjì yàn ó lè ní.
الرحمة. الله.
Ẹlẹ́ẹ̀kejì tẹ́ a fi fura, báwo lọ́lọ́run fẹ́ ṣe sànù ẹrú kákàrà ànúgbà náà ni kéèyàn ọ̀rọ̀ ànúgbà. Anabi Muhammad
صلى الله عليه وسلم.
sallallahu alaihi wasallam, anabi ní tí a bá kú, ó wá kú, ìgbà tó kú,
ما من رجل مسلم يموت فيقوم على جنازته 40 رجلا.
àwa rí àwọn 40 èèyàn níbi jànásà rẹ̀, wọ́n dúró níbi sàárẹ̀ ẹ̀ báyìí, àbí yọ fìdáwọ̀ báyìí, àwa rí 40 èèyàn tó jẹ́ mùmínì tí wọ́n wá sípẹ̀ wá fún un.
لا يشركون بالله شيئا
A rí wọn fún wọn ṣẹbọ pẹ̀lú Ọlọ́run.
إلا شفعهم الله فيه.
Ànábì ní dídó tí wọ́n dúró òun, Ọlọ́run ó fi ṣe ìsìpẹ̀ fún. Ẹ wá wo ìyàwó táwa ń bí.
الله.
Ọlọ́run òróró tó bá wọn náà yóò rí kan, ara ẹnìkan tí ó wò, ó lè jọkùnrin nínú wa, ó lè jóbìnrin nínú wa, ó lè jọ méke nínú wa, ó lè jágbà nínú wa.
Allah. Allah.
Ọlọ́run ó rí kan tí ó wò, yá mo sì wọlé ẹni yìí, mo forí jì ọ́, ibi tó kù sí òun mo mójú kò mẹ́.
الله.
Yóò sì wọlé oṣù yọnu yìí tí ìbínú yóò wọ pé ok, ibi tó parí ẹ̀ sínú, ó dá tó bá kù láàrin pẹ̀lú rẹ, mo tẹ́wọ́ gbà ọ́, mo yááfì rẹ, mo forí jì ọ́. Torí lẹ́yìn kọ́ lọ́wọ́ yááfì yẹn kó forí jì yẹn, kò síṣẹ́ tá a lè ṣe àfi kára àánú gbà.
Allah.
Èyí wọn náà nìran kan wá sọ́dọ̀ Ọlọ́run lérí ìyàtọ̀ lọ yìí. Ìtòsí gbọ́dọ̀ pọ̀jù náà làdúrà àti sàárà. Òun wà ní ẹ̀rọ Al-Qur'ani lẹ́ẹ̀kan nínú fi dùn bẹ́ẹ̀ ṣe ra o, oore tó kù tẹ́ ẹ lè ṣe fún kò sí mọ́, orí ẹyọ kan tẹ́ ẹ lè ṣe fún náà nìyẹn.
Hayyakum.
Báwọn ọmọ yìí ní ìdí wọn bá là tí wọn bá lu, kò sí surprise pé nǹkan lè kan fún yá mi mọ́.
Allah.
Yá mo fẹ́ surprise ilé fún mami kí wọ́n fi ṣe bẹ́ẹ̀ di wàhálà tí wọ́n ṣe wá lọ́dẹ́ wa yìí ti pọ̀ jù, kò sí surprise mọ́, ó ti lọ.
Allah.
Sàárà yẹn nìkan ní ó wúlò fún gbogbo ilẹ̀ wa ń lọ́rin àjò. Tẹ́ bá sì fẹ́ lọ́rin àjò, ẹ̀ mú owó dání. Bẹ́ẹ̀ ni láàjì wọn ní BTA ẹ̀ mú dání. Nítorí bá mọ̀ ná owó tó ní tán lọ́hùn-ún, òun rè yẹn sẹ́ndì sí ọ ni o, àìsí bẹ́ẹ̀ owó tòsí ni.
الله.
Dákun, iṣẹ́ òní yẹn fẹ́ gbé dé àkíyàmọ̀ tó tó jẹ. Ṣé ìta ń ṣe jákujáku yìí náà lẹ́yìn kọ́ lọ́hùn kan gbà á síbẹ̀ sí fi ákínú là ń kí kọ́sà àrọ́jú gbà lọ́wọ́ wa dé. So àmọ́ tí sàárà bá pọ̀, yí pẹ̀sẹ̀ rẹ, sàárà máa pa ẹ̀ṣẹ̀ rẹ fún yàn níwájú Ọlọ́run. Àwọn arú sàárà bẹ́ẹ̀, sàdákàtù járíà, òun ni sáríìtì sàárà tẹ́ máa ṣe fún ẹ̀kọ́ skul fún ní o, ẹ̀kọ́ mọ́sálásí fún ní o, ẹgbẹ́ bọ́ọ̀ fún ní o. Irú Àlùkùránì tẹ́ra yìí, òpin ìgbà táwọn èèyàn bá ń kà á lábẹ́ ó sì máa lọ bá ibi tí wọ́n ń kà Àlùkùránì wọn, Ọlọ́run ni ẹ máa bá fi sẹ́lẹ̀ sàn, ẹ máa ibi ọba kù sí, ẹ jẹ́ kó mójú kó ń bẹ̀ fún un, Fọlọ́run ó ṣe gbogbo wàhálà tá a ṣe yìí.
Ọlọ́run ṣe gbogbo wàhálà tá a ṣe yìí.
Gbogbo òjírẹ̀bẹ̀ yìí.
Gbogbo òjírẹ̀bẹ̀ yìí.
Gbogbo àdúrà tí wọ́n ṣe.
Gbogbo àdúrà tí wọ́n ṣe.
Gbogbo dáadáa tó ṣe.
Gbogbo dáadáa tó ṣe.
Láàrin òun.
Láàrin òun.
Àtọkọ ẹ̀.
Àtọkọ rẹ̀.
Sẹ́nu kò sí bí àfihàn Ọlọ́run.
Sẹ́yìn kò sí bí àfihàn Ọlọ́run.
Ọlọ́run wọlá gbogbo dáadáa tí ìyá náà ṣe.
Ọlọ́run wọlá gbogbo dáadáa tí ìyá náà ṣe.
Tó gbélé ayé ṣe.
Tó gbélé ayé ṣe.
Ọlọ́run bá fi ṣèkẹ́.
Ọlọ́run bá fi ṣèkẹ́.
Ọlọ́run bá fi ṣèkẹ́ fún.
Ọlọ́run bá fi ṣèkẹ́ fún.
Ọlọ́run bá wa yáfí ẹ̀.
Ọlọ́run bá yáfí ẹ̀.
Bá a mójú kò níbi àṣìṣe rẹ̀.
Bá a mójú kò níbi àṣìṣe rẹ̀.
Ọlọ́run bá a mójú kò níbi àṣìṣe rẹ̀.
Ọlọ́run bá a mójú kò níbi àṣìṣe rẹ̀.
Wọlá gbólóhùn.
Wọlá gbólóhùn.
Tá a gbọ́.
Tá a gbọ́.
Lọ́dọ̀ kanu wa nínú ìjòkó yìí.
Lọ́dọ̀ kanu wa tó nínú ìjòkó yìí.
Ìta ànábì sì wí náà nù.
Ìta ànábì sì wí náà nù.
Ànábì lẹ́yìn náà lolùjẹ́rìí.
Àtúnṣe
Àtúnṣe ọ̀dà ẹ lolùjẹ́rìí Ọlọ́run lórí ilẹ̀.
Ẹni olùjẹ́rìí Ọlọ́run lórí ilẹ̀.
Ni wọ́n sọ pé abiyamọ ni.
Ni wọ́n sọ ni wọ́n jẹ́rìí pé abiyamọ ni.
Bí wọn ò bá rí wọn ò ní sọ.
Bí wọn bá rí wọn ò ní sọ.
Wọlá gbólóhùn ni.
Ọlọ́run wọlá gbólóhùn ni.
Abiyamọ ni.
Pé abiyamọ ni.
Ọlọ́run wọlá ayé ìgbà.
Ọlọ́run wọlá ayé ìgbà.
Tó fi ṣe wàhálà lérí àwọn ọmọ yìí.
Tó fi ṣe wàhálà lérí àwọn ọmọ.
Wọlá ìgbà tó fi gbé wọn sínú.
Wọlá ìgbà tó fi gbé wọn sínú.
Ìgbà tó dìlífà wọn.
Ìgbà tó dìlífà wọn.
Ìgbà tí ń wà wọn mára.
Ìgbà tí ń wà wọn mára.
Tí ń tọ́jú wọn.
Tí ń tọ́jú wọn.
Tí wọ́n fi dà báyìí.
Wọ́n fi wá dà báyìí.
Ọlọ́run mọ́sà bá wa fi Ọlọ́run bá fi yá Gbogbo ohun tó ṣe láàrin mọ̀lẹ́bí.
Ọlọ́run bá fi kẹ́. Ọlọ́run bá fi yá fi ẹ̀. Gbogbo tó ṣe láàrin mọ̀lẹ́bí.
Ọlọ́run bá fi yá fi ẹ̀.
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 Gbogbo ohun tó ṣe fẹ́ sí.
Gbogbo tó ṣe fẹ́ sí.
Ọlọ́run bá fi yá fi ẹ̀.
Ọlọ́run bá fi yá fi ẹ̀.
Èyí ó ṣe láàrin wọn àtọ́lọ́run.
Èyí ó ṣe láàrin wọn àtọ́lọ́run.
Tẹ́nìkan ọ̀mà.
Tẹ́nìkan ọ̀mà.
Ọ̀dọ̀ rẹ ló ṣe é sí o.
Ọ̀dọ̀ rẹ Ọlọ́run lọ́kà ṣe é sí.
Ọlọ́run mọ́sàjọ́ rẹ̀ san rẹ̀ gbà.
Ọlọ́run jọ́ rẹ̀ san rẹ̀ gbà.
Ọlọ́run bá wa kẹ́ o.
Ọlọ́run bá wa kẹ́.
Ọlọ́run bá wa gẹ̀.
Ọlọ́run bá wa gẹ̀.
Ọlọ́run bá wa yọ́nú sí.
Ọlọ́run bá wa yọ́nú sí.
Ọlọ́run bá wa ṣekú nísìnyí.
Ọlọ́run bá wa ṣekú nísìnyí fún.
Ọlọ́run bá wa ṣekú nísìnyí.
Ọlọ́run bá wa ṣekú nísìnyí fún.
Ẹrú tó mú lọ kẹ́ ni o ṣe o.
Ẹni tó mú lọ kẹ́ ni kò ṣe.
Má ṣe lẹ́rú tó jẹ́ yá o.
Má ṣe lẹ́rú tó jẹ́ yá.
Wá bá wa bu àṣírí ẹ̀.
Wá bá wa bu àṣírí ẹ̀.
Ọlọ́run dákun bá wa bu àṣírí Gbogbo tí wọ́n béèrè.
Ọlọ́run bá wa bu àṣírí ẹ̀. Gbogbo tí wọ́n béèrè.
Ọlọ́run mọ́sàjọ́ jẹ́rọ̀.
Ọlọ́run jọ jẹ́rọ̀ fún.
Ọlọ́run jọ jẹ́rọ̀.
Yóò rí dáhùn.
Tó bá jẹ́ ọ̀gbẹ́dà ìkíyàmá.
Wájú ìkíyàmá.
Nínú àwọn tó ní dójútì ní kò fi sí o.
Nínú àwọn tó ní dójútì ní kò fi sí.
Nínú àwọn tó ní dójútì ní kò fi sí.
Nínú àwọn tí ò ní dójútì ní kò fi sí.
Ọlọ́run wá kẹ́.
Ọlọ́run wá kẹ́.
Láti inú sàárè yìí.
Láti inú sàárè.
Kọ́ gẹ́.
Kọ́ gẹ́.
Láti inú sàárè yìí.
Láti inú sàárè.
Tí ó fi wá ràánú gbà.
Tí ó fi wá rí àánú gbà.
Tí ó fi wá wà àlìjánnà.
Tí ó fi wá wà àlìjánnà nídẹ̀ra.
Wọ́n sábà wá sí bẹ́ẹ̀ fún Wá jọjọ́ jìnnà síra wọn.
Bá a ṣe bẹ́ẹ̀ fún o. Wá jọjọ́ jìnnà síra wọn.
Ọlọ́run jọjọ́ jìnnà síra wọn.
Ọlọ́run jọjọ́ jìnnà síra wọn.
Bá rọ wọn lójú.
Bá rọ wọn lójú.
Jọjọ́ jìnnà síra wọn.
Jọjọ́ jìnnà síra wọn.
Ọlá títóbi rẹ̀ Ọlá àjẹkà rẹ̀ Ọlá àjẹkà rẹ̀ Lápapọ̀ wa.
Ọlá títóbi rẹ̀ Ọlọ́run. Ọlá àjẹkà rẹ̀ Ọlọ́run. Ọlá àjẹkà rẹ̀ Ọlọ́run. Lápapọ̀ wa.
Ká sì wà rọ́ọ̀bù wa rẹ̀ hàn wájẹ̀ náà.
Wọ́n lè fọ̀rọ̀ òwúrọ̀ àánú wa jannatun na'im.